La fi dá. It's a very, very clement weather, beautiful day, and I have with me in the house Captain Olatunji Emmanuel Okedeyi. Good morning.
Good morning. Good morning. Great to be here. Thank you for having me.
Yes, so lovely, so lovely. The expectations have been high since 3 days ago when you made your way into Nigeria. That one of our very dear own, you're from Ibadan.
Yes, I am.
You're from Oke-Ofatipe in Ibadan.
Yes.
And you decided to ride your bike all the way from the United Kingdom, not just to Africa, but to Nigeria. That's indeed splendid. I must say, I must bid you a warm welcome.
Thank you so much. Thank you.
What was actually your motivation?
When I was growing up, my father, of blessed memory, he used to work in the hospital. He worked with the Oyo State Hospital Management Board, and we were at Eruwa, at General Hospital Eruwa, and we live in the hospital quarters at the time. At the age of 7, 8, thereabout, I grew up seeing my father going into the villages with the ambulance, putting the speakers on and campaigning about polio vaccination within the local area. And I've seen the impact of polio on children. Children have been amputated, children losing their limbs, and also children died. And so that stuck with me growing up. And by the time I joined Rotary Club as well, I saw that I could see that Rotary has also been battling with polio. They've been doing a lot in terms of war against polio for quite some number of years. And I said, well, that also take me back to what I saw my father doing. And I said, well, at some point I'm going to do something about this. I'm going to raise awareness and also going to raise money, do like a crowdfund as well to see how we can support and bring my own little token to help humanity. And that's what brought about this riding. And then throughout the journey as well, that's been my motivation to ride all the way from London to Nigeria.
Wow. You grew up in Nigeria.
Yes, I did.
To what age before you made your way to the United Kingdom?
I think just 16 years ago when I moved to, yeah, this year makes 16 years I've been living in United Kingdom. So, and I'm 46, so that's...
So you left at the age of 30.
Yes, around 30.
Ẹ fún àwọn èèyàn tó ń gbọ́ wa, ohun tí ó fún yín ní ìwúrí ó ní àrùn rọmọlápá rọmọlẹ́sẹ̀ Tẹ̀tì rí bó báyọ̀ tẹ̀ ti kàn yín gbọ̀ngbọ̀n, bóyá àwọn ọ̀rẹ́ àbáwọn tó súnmọ́ yín.
Bẹ́ẹ̀ni. Mi ò ní ẹni tó súnmọ́ mi pàtó, but àwọn tí mo rí nígbà tí mo ń dàgbà tí mo rí lọ́spítù is not, kìí ṣe ẹyọ kan, kìí ṣe méjì, kìí ṣe mẹ́ta, because inú hospital là ń gbé. So mo máa ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n máa ń gbé wá nígbà yẹn táwọn òbí ò tí wọn ò káràmásìkì láti gba ìwé abẹ́rẹ́ àjẹsára yẹn fáwọn ọmọ wọn.
abẹ́rẹ́ àjẹsára
So nígbà tí nǹkan ṣe wọ́n ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbé wọn wá. So ìyẹn jẹ́ Yóò ó ti yẹ, ó ti pẹ́ jù, ó ti pẹ́ jù.
Ìgbà míì á sì tún ti fẹ́ pẹ́ jù.
Àti rá ọmọ tó kú nítorí ẹ̀, àti rá ọmọ tí wọ́n gé lápá. So báwo lọmọ tí wọ́n gé lápá tàbí wọ́n gé ọwọ́ ẹ̀, báwo ló ṣe fẹ́ achieve potential ẹ̀? Báwo ló ṣe fẹ́ àwọn tọ́lọ̀ ní kó wá ṣe? Báwo ló ṣe fẹ́
Irú ìtẹ́yìn ṣe ń sìn tẹ́yìn tí ẹ̀ ń gun kẹ̀kẹ́, tí ó bá rọ lápá tó rọ lẹ́sẹ̀ ò ní lè ṣerú ẹ̀.
Kò ní lè ṣerú ẹ̀. They won't be able to do that. So ìyẹn la ṣe ń gbòye pé àwọn, even though Nàìjíríà nísìnyí àti wọ́n ti clear wa fún polio since 2022, but a sì ní láti máa sọ fáwọn ìyá wa, àwọn ìyàwó wa tí wọ́n ń bí ọmọ wípé ọmọ tí wọ́n bá ti ń bí lóòjọ́ títí di tó fi di ọmọ ọdún 5, wọ́n gbọ́dọ̀ máa gba vaccination yẹn fún wọn, because àwọn ìlú méjì sì wà ní àgbáyé tí wọ́n sì ní tí wọn ò tí ì clear àwọn rárá, Afghanistan àti Pakistan.
Àgbáyé tó ṣì ní. Nàìjíríà sì rèé, ìgbà wa máa ń travel lọ síbi tó bá wù wá.
Kò síbi tí Nàìjíríà ò sí bẹ́ẹ̀ dé, kò sí ìlú ibi tí ẹ dé tẹ̀ ní rí Nàìjíríà kankan pàdé. So báwọn èèyàn náà ṣe ń move káàkiri, tí wọ́n ń lọ káàkiri ilẹ̀ ayé nìyẹn. So ẹnìkan lè wá kó yọjú sílùú yìí, kó ní kó kọ́mọ lọ́wọ́ kó ní polio, but táwọn ọmọ ò bá ti gba kí lorúkọ ẹ̀, ó easy fún láti attack ẹ̀. Gẹ́gẹ́ bí coronavirus, ṣe mọ̀ pé bẹ́ẹ̀ bá lè lu ibì kan ló ti tó kó tó dé káàkiri, ó wà contagious.
It's contagious,
So ìyẹn la ṣe ń pariwo pé Àwọn ìyá wa o, àwọn obìnrin wa tí wọ́n bá ní ọmọ lé from the age of 0 to age of 5, wọ́n gbọ́dọ̀ rí lákùnkúndùn pé ọ̀kúnkúndùn pé wọ́n ń fún wọn ní abẹ́rẹ́ àjẹsára yìí. Ó tiẹ̀ yẹ kó jẹ́ pé wọ́n ti máa ń gbà gan lọ hospital kí wọ́n tó jẹ́ kí wọ́n máa lọ lé, torí from age of 0 ni. Bẹ́ẹ̀ bá ti wọ́n kàn drop ẹ̀ sí wọn lẹ́nu.
Bẹ́ẹ̀ ni, ó dà pé wọ́n ó dà pé Ó dà pé ní specific date tí wọ́n máa ń fún ọ, bóyá ní ọ̀sẹ̀ kan, oṣù kan, oṣù 3, 4. The schedule is with the health workers. Ó sì pọn dandan kí àwọn ìyá àti àwọn ìyàwó wa, àwọn ìyá lọ́mọ, kí wọ́n mú lọ́kùnkúndùn. Ẹ jẹ́ ká padà wá sí journey yín láti London àti rí nǹkan tó fún yín ní kóríyá. Ìjọ́ wo gangan lẹ kúrò ní London?
Mo kúrò ní London ní June 12. So bẹ́ẹ̀ni.
June 12 yẹn, àpẹẹrẹ bà nìyẹn fún wa ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ni,
Democracy Day tiwa nìyẹn. So that's your own way of contributing to our democracy.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Wow, ọjọ́ mélòó ló wá gbà yín láti London títí dé Nàìjíríà?
Ọjọ́ 25, which is 25 days.
25 days.
Bẹ́ẹ̀ni.
Ṣé kò sómi tó là wá láàrin ni?
Omi là wá láàrin lọ́nà méjì. Omi là wá láti ìlú London sí ìlú Faransé. So ferry ló gbé mi gun orí, mo gbé sórí So bí wákàtí kan kọjá sí Faransé.
Ẹ gbé bike sínú ferry.
Nígbà tá a dẹ̀ dé ìlú ní Spain gẹ̀rẹ́ náà, a tún
Tó máa fi bọ́ sí Morocco, àbí?
A wọ ferry. So ibi ọ̀nà méjì tí
Ẹ jẹ́ kí n tiẹ̀ kí eléyìí bọ̀, ẹ má ní pé mo ju eléyìí sí láàrin. Wọ́n ní lórí omi yẹn, especially between Morocco àti Spain, wọ́n láwọn èèyàn máa ń ságbàbẹ̀, àwọn escapee, àwọn illegal immigrant, nǹkan kan bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, wọ́n tí mò ń gbọ́ náà ni apá àwọn èèyàn máa ń, but ó wà, ó jẹ́ ọ̀nà tó dangerous because mo rí bí omi yẹn ṣe tóbi tó, ó jẹ́ ọ̀nà tó dangerous. Mi ò ní advise anybody láti lọ lo ojú ọ̀nà omi láti fi àwọn dinghy, àwọn kí lorúkọ ẹ̀ tí wọ́n fi ń, torí omi yẹn lágbára, kì í ṣe omi kékeré.
Kì í ṣe ibi tó yẹ kí èèyàn máa gbà.
Kì í ṣe ibi
Ṣùgbọ́n ẹ̀yin ó ní irú ferry tán ti ṣe fún bẹ́ẹ̀ yẹn.
Ó ní àwọn ferry tí wọ́n fi ń gbé trailer, àwọn bí àwọn trailer ńláńlá àti àwọn bóyá wọ́n fẹ́ gbé oúnjẹ láti ìlú kan sí ìlú bòmíì. Àwọn ferry yẹn, wọ́n ti bí wọ́n ṣe build, wọ́n ti build wọn báyẹn, àwọn ló máa gbé wa kọjá sí kí lorúkọ ẹ̀ dẹ̀ Sí Morocco.
Sí Morocco.
Wọ́n dẹ̀ tẹ ìjọba wọn, wọ́n dẹ̀ tẹ passport yín.
Passport yín.
So it's a legal route for anybody to, bẹ́ẹ̀ ni, láti cross.
Route for you. Ẹ láti Morocco títí tẹ́ fi wá dé Nàìjíríà, kò sómi mọ́?
Kò sí, ojú ọ̀nà ni.
Káàsà.
Ojú ọ̀nà ni.
Káàsà, ibo lẹ ti ń repo?
Àwọn ilé epo wà káàkiri ní ojú ọ̀nà, but àwọn ibòmíì wà tí ò sí ilé epo. So mo ní extra tank tí mo tí mo fi sí ara.
Tẹ́ ti gbépo sí dání
Tẹ́ bá rí bike mi sálẹ̀, ẹ sì rí mo ní keg méjì márùn, 5 5 litre níwájú, ó jẹ́ 10. Then ẹ̀yìn mi, mo ní táyà kan tí mo kó síbẹ̀ tẹ́lẹ̀, mo wá kó keg mẹ́ta síbẹ̀ tó jẹ́ 15 litres. So mo ní, like, every time I have like 25 litres of fuel fún extra tí mo Because mo ti run out of fuel rí nínú desert.
That you're running with as extra. Báwo lẹ ṣe wá ṣe?
Mo ní extra kí lorúkọ ẹ̀ tí tank mi bá ti tán.
Ẹ tinú bike ló tán.
Tó tinú bike
Kì í ṣe pé bóyá ẹ̀ ní epo rárá.
Because kò sí ibi àwọn ilé epo ẹ̀ẹ́dẹ̀, àwọn ilé epo míì wọ́n ní àwọn ò lépo. Àwọn ilé epo míì dẹ̀ wà tó jẹ́ pé epo wọn adulterated fuel. So you need to, èèyàn ní láti wà careful. So I only, mo máa ń buy only from àwọn accredited Dealers tí a mọ̀ dáadáa.
accredited dealers.
Ibẹ̀ ni màá ti wọlé. Tí mo bá dẹ̀ ti repo ńbẹ̀, tí mo ti fill extra tank, mo ti mọ̀ pé the next maybe 300 kilometres or 400 to 500 kilometres, I'm good. So kí n tó débẹ̀ yẹn náà, màá tún ti rí ilé epo
Ẹ tún ti máa rí ilé epo mi. Well, I know that you must have armed yourself with enough technical equipment, digital devices, GPRS and all the rest. Ṣé ẹ rìn ọ̀nà yẹn rí ni?
No, mi ò ní, kò sọ́nà tí.
Báwo lẹ ṣe wá mọ̀nà?
Ẹ ṣe mọ̀ pé ilé ayé nìsín ó ti di Village.
Global village, àbí?
So ẹ bá lo online, tẹ wo bẹ́ẹ̀ ṣe, ok, báwo lẹ ṣe fẹ́ rìn láti ìlú London sí ìlú Nàìjíríà, yóò sọ irú route wo ni, irú ọ̀nà wo lẹ máa gbà, báwo lẹ ṣe fẹ́ rìn. So yóò dẹ̀ sọ ìbò ló ẹ tún wò pé ìlú bo ló tún safe fún yín láti, because n tó fi jẹ́ kọ́nà yẹn ó gùn ju iye tá a anticipate tẹ́lẹ̀ lọ ni pé Mali la kọ́ rò pé a fẹ́ gbà, but ìjà abẹ́lé ń lọ ní ìlú Mali, so a ní láti cut Mali out.
ló safe Kọ́ máa di pé ẹni ẹnu á hold hostage láti sọ pé.
Wọ́n tiẹ̀ lè ju bọ́ǹbù síyàn látòkè because tí wọ́n bá rí i pé motorcycle, wọ́n lè rò pé bóyá opposition kí lorúkọ ẹni tàbí Terrorist ni èèyàn ẹni tó wà nù kí lorúkọ ẹ̀.
Àbí terrorist, bandit. Ibo lẹ gbà wọlé sí Nàìjíríà?
Togo ni mo gba láti London, mo wọ France, from France to Spain, from Spain to Morocco, from Morocco to Mauritania, from Mauritania to Senegal, from Senegal to Gambia, from Gambia to Guinea Bissau, from Guinea Bissau to Guinea Conakry, from Guinea Conakry to Ivory Coast.
Ṣé mo rí kà mọ́ báyìí?
From Ivory Coast to Ghana, from Ghana to Togo, from Togo to Benin, and from Benin to Nigeria.
Ìyẹn jẹ́ orílẹ̀-èdè 18, àbí?
About 14.
Ṣé 14 ni? Ok, wọ́n ní 14 péré ni. Ah, ìyẹn gan-an ó ti sọ yín di global citizen. Ó ti sọ yín di global citizen. Ṣé gbogbo ibẹ̀ náà lẹ gba visa?
Mi ò, ìlú kan ní gbogbo wọn stamp wípé mo wọlé bọ̀, kì í ṣe pé wọ́n, mi ò rí pé bóyá visa, wọ́n kàn fún mi ní stamp passport mi pé mo wọlé, mo dẹ̀ exit. Àti mo bá ṣe ń wọlé tí mo ń jáde. The only place tí mo apply for visa is Mauritania. So Mauritania béèrè pé within 24 hours, so I apply. Mo ti wà Morocco already kí n tó apply fún Mauritania Visa wọn.
wọn.
So within 1 hour, 2 hours, ó ti jáde. So online ni wọ́n ti máa ń ṣe, so mo kàn print ẹ̀ lọ́wọ́.
Lẹ mú dání nígbà tẹ́ fi máa wọlé.
Mo mú dání nígbà tí mo máa dọ́dọ̀ wọn, tí wọ́n dẹ̀ yẹ̀wò, wọ́n scan ẹ̀, wọ́n kàn stamp passport mi pé àwọn fún mi ní iye nọ́mbà, bóyá 30 days wọ́n fi síbẹ̀ pé within 30 days màá ti kúrò, although mi ò lójú bóyá bíi ijọ́ 3 àbí 4 lọ́nu nínú ìlú wọn tí mo fi jáde sí Senegal.
nínú Ẹnìkan ní á béèrè pé bíi lítà mélòó lẹ wá lò láti London wọ Nàìjíríà. Ṣé calculate ẹ̀ ṣá?
Mi ò calculate ẹ o because I would have lost I would have
Ah, ẹ ti ju calculation ẹ nù. Èmi ṣe báyẹn máa punch calculator yín pé ó di 10 litres, ó di 100 litres. Ẹ torí bó wà lónígbọ̀wọ́ ẹ̀yin raise, you're raising a crowdfunding for polio, so how did you sponsor yourself?
Okay. Nípa ti, I have some friends and family that supported the journey as well. But I would say that in terms of the whole, kí lorúkọ ẹ̀, I did The majority of the whole thing.
the majority. Bẹ́ẹ̀ ni, ẹ tó ní vision náà ló tiẹ̀ máa gbé níbi tí ó ti heavy.
I did the majority of the whole thing. So
And is this your first time of embarking on such a long journey?
It's my first time, and although there are some other area that I cannot quantify because I have volunteers and friends that are working behind the scene. People that are making sure that I get to my destination on time. They are calculating, doing the calculation behind the scene, and they are also looking at the which is the next hotel I need to, how many kilometers. There are trackers I have on my phone that they are monitoring in terms of where I am, and then preparing what event I'm going to do at each country.
And I guess maybe some are even watching you from the skies or
Yeah. So there are a lot of things my friends were doing behind the scene. I cannot quantify their times. I can't pay them.
Wow, we must say thank you to them.
Yeah. So I want to use the opportunity to thank my friend, my PAG, Ayo Adeyemi, who has been the project lead. I also want to thank Dr. Tolulope Daramola as well. And also I want to thank all our Rotaractors in Rotary Club of Mushin Golden, and also the Rotary International, and also my district governor as well for all the support that tí wọ́n fún mi on this journey. So it's been a lot of support that I've received, but I cannot quantify all my friends' hours and the time, and also the media team as well, DG as well, who has also been working hard behind the scene. They are the ones creating all the information people are seeing online. I'm just doing the writing.
You're just doing the writing.
And they are doing what they need to do behind the scene to make sure everything goes on well as well. And Bridget as well. I want to thank Bridget. Bridget is managing in terms of my finance, looking at what are Yeah, Yeah, so those are the people who have supported.
So that you're not stranded. Very important. Okay, Great. We're coasting home. You've been biking for 25 years.
Yes.
Right?
Yes.
So that means pé ẹ ti kọ́kọ́ ṣe bí ọdún 10 Nàìjíríà kẹ́ tó lọ sí UK.
Yeah, Yeah, I've been biking in Nigeria as well. I have other bikes. I have my bikes also. I have another bike in Nigeria as well. But That the bike cannot do that journey. So you need to look for a specific bike who can withstand the heat in the desert and also a lot of in terms of wind as well.
Wow.
Wind wọn yàtọ̀ sí wind táwa ní bí báyìí. So it's a wind that nearly took me off my bike.
Oh my goodness.
Yeah.
Some winds actually blew you off your bike.
Yeah. So
So you had all sorts of weather. You had rain?
I had rain. I mean, the temperature there was plus 50 something degree. Not Yeah.
Wow. Very hot.
Very hot in the desert.
And you survived all of that.
Yes.
You carried your meal, your water?
Yeah. That's my water bag. I've got a 3 liter in about. It's usually warm.
Oh my goodness.
You put a cold water in there, give it 1 hour.
It's already warm.
It's already warm. So you just drink. You just drink.
And you've eaten all sorts of food also.
Drink it. Yes.
Oh my goodness.
Yes,
Now you're a global citizen.
Thank
We'd like to say you're welcome to the Federal Radio Corporation of Nigeria, Ibadan Zonal Station Headquarters. This is Premier FM, and it's such a great honor to have you in our studios for the very first time, even though you are from Ibadan.
Thank you, sir.
This time around, we are hosting you all the way from London. So after this, what do we expect?
Well,
You make some money, so you do returns to.
No. All the money, Yeah.
Which of is it Rotary?
All the money that, like I said, all the money, and people are still donating. I mean, yesterday, our Kabiyesi Olubadan of Ibadan donated £1,000 towards the, yeah. So a lot of people as well at the venue as well. Yesterday was, I mean, he was there yesterday. You could see the welcome that was given yesterday.
Grand.
Yeah, It's phenomenal, and I was glad as well that I was entertained with Amala and Gbegiri because I've been missing it for a number of days.
Ọmọ Ìbàdàn. I would have even wanted it to be Abula.
Yeah, with Abula.
Oh, great.
Abula is complete, completed food as well.
All right. Now, so can people still make donations to
Yes, people can still make donation. They can still contribute to the account. Yes.
What was your link? Do you have anything online, or maybe people should just Google your name? Or how do people join this trip?
Yeah, we have a handle which is Emma Ride for Zero Polio. Emma Rides.
Emma Ride.
For Zero Yes.
Emma is E M M A. Ride, R I D E.
Rides with S.
Rides. Then four is what?
For F O R.
F O R. Then polio. P For zero.
For zero. Yeah, Z.
Z E R O.
Yes.
Polio, P O L I O.
Yes.
All right. So if you Google that, you're going to just be on.
Yeah. And we also have a Nigerian account details, which is 96. Account number is 9615873915. I'll call it again: 9615873915.
What bank is that?
And Providus Bank, and it's Polio Support Ride. So gbogbo owó tí àwọn èèyàn dá pátápátá, they are all going to Rotary Foundation, where we are also looking to do what we call matching fund, which means Belinda Gates and Bill Gates, they will double whatever we raise.
You raise, yeah.
So that will go towards supporting polio
Polio eradication, keeping it at zero.
Keeping it at zero.
In Nigeria, am I right?
Yes.
Okay. Well, and these are our own way of also supporting you, supporting your foundation, supporting your journey. We've had a very, very cordial relationship with the Rotary Club. Just a few weeks ago, our own clinic here was revamped and re-energized by polio. I mean, by Rotary Club International. And we're so grateful for that, that you're doing this again. So the zonal director, Federal Radio Corporation of Nigeria, Ibadan Zonal Station, Mr. Olufemi Fulani, says that I should greet you very, very well. And the general manager of Premier FM, Segun Ogunjobi, and the deputy director news of Radio Nigeria Ibadan Zonal Station, Mr. Adewumi Faniran, we call him Fanny Power, and the entire crew is very much excited. Kaide Banjo is here. He's also the NUJ chairman for our chapel. Cash is here. I call him Cash. Ashake. Is it Wale? Or Lawale, I want to say Adewale. Or Lawale Ashake. We'll call him Cash. They've been following you. Bisola Oluremi has been tracking you. And from the programs department, Stephen Sanusi is giving us this airtime.
Thank you so much.
And his crew on the Ara Ọ̀tún. Ìtorí ẹ̀ náà la ṣe ní pé ká kúkú fi léyìí ṣíde ní ọjọ́ tòní. My own name is Niyi Downsi, Deputy Director Programs, and also your presenter for today, being a very special one. Let me say that this morning your report was on the network service of Radio Nigeria, and that means the entire country, 36 states and the Federal Capital Territory, listened to you. And we're still going to have many more engagements after this. Is it from here back to UK to resume your job?
No, I'm still here. I've got other people Yeah, interviews, and also my uncle, Yinka Fanja, the owner of the Haze Super.
Things to run. Is that your uncle?
He's an uncle.
He's my friend.
Oh,
The entire Fanja family.
We were together yesterday evening.
Yinka, Nike, every one of them.
Oh, okay. Okay, so yeah, I know
you know, even Grandma, when she turned 80, I was there.
Oh, I was there. I was there as well.
Oh, you didn't see my face. I was a compere you were listening to.
So he's organizing another party with his friend this evening.
Yinka didn't tell me that. Hey, it's chairman, we're coming home.
Yeah, we're also using that to raise money as well.
I have prepared for Radio Nigeria.
So yeah, he's been supported from the day one since I've started.
Awesome, awesome.
Yeah, so Yeah, I'm really Yes.
And you're a captain. Not because you're from the Nigerian military.
Yeah, from part of Nigeria Legion.
Nigeria Legion.
Ibadan here.
Before you left Ibadan, and you still remain there.
Yes, Yes, I am.
So you returned to UK after everything.
Yeah.
So what do you do in UK?
I'm a social worker. I work with the children and family.
Wow, awesome. No wonder that vision is very pertinent in your heart. Chinelo Obidike is also here. Yes, I mentioned her name earlier. I mentioned your name when we started. So don't do your face like that. And that was how I said indeed the entire crew. Yeah, I mentioned her name when we started. I didn't even mention my own name then, so she should just understand what that is. Well, so Captain Olatunji Emmanuel Okedeyi.
Thank you so much. Thank you so much.
Incidentally, ọmọ Ìbàdàn lèmi náà.
Ah, that's good.
So ọmọ Ìbàdàn pàdé ọmọ Ìbàdàn.
That's good. Ó dàbí.
Ẹ jẹ́ ká gbélé ayé ká ṣe rere o.
Bẹ́ẹ̀ni.
Ohun tá a bá ṣe lónìí, òun náà ni á ròyìn ẹ̀ bó dọ̀la.
Bẹ́ẹ̀ni.
Èyí tá a sì ṣe yìí á kọ sínú ìwé ìtàn ipe Captain Ọlátúnjì Emmanuel Okedeyi wọ́n sá eré ìje láti UK fún ọjọ́ 25 gbáko láti wọ Nàìjíríà lórí pé ká lè dẹ́kun rọmọlápá rọmọlẹ́sẹ̀. Tẹ́nìkan bá lè ṣerú sacrifice tó tó báyìí, ẹ̀yin ìyá wa, ẹ jọ̀ọ́ o, abẹ́rẹ́ àjẹsára yẹn á jẹ́ pé ó di gbígbà. Títí dìgbà míì tí màá tún máa pàdé yín lórí ẹ̀rọ agbàgbé. Niyi Downs is my name. Thank you very much. God bless you.